Yeah. Ẹ kúlé o. Aṣọ wa ń lu Ìlọrin. Àwọn tí wọ́n wá nítorí Ta lọ́lọ́run, àwọn náà làwọn tẹ́ ń wò yìí. Àwọn tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọ́n ti fi tear gas lé wọn lọ́sìn nígbà tó fẹ́ máa fa wàhálà. Torí wọ́n ti gbé Ta lọ́lọ́run lọ, ṣùgbọ́n a fẹ́ lọ bá lọ́ọ̀yà wa, a fẹ́ lọ gbọ́ níbo ni court case yẹn, níbo ni tòní yọrí sí kó tó kan tọ̀la. So bá a ṣe ń lọ báyìí sìn, a fẹ́ gba inú court, a fẹ́ gba bẹ̀ yọ sí other side ni, because àwọn ọlọ́pàá yẹn instruct wa pé ká má gba ibi tí àwọn mùsùlùmí náà gbà. Lẹ́nu tiẹ̀ sì dá lójú pé tíra lọ́sà ẹni mo nílẹ̀ dá lójú pé tíra ló sà. Wọ́n ti fi tear gas lé àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n fẹ́ bá àwọn tí wọ́n wà ní orí ìdúró tó fẹ́ bá wọn jà. Àwọn ọlọ́pàá ti fi tear gas lé wọn lọ. Wọ́n dẹ̀ direct àwa gba ọ̀nà inú court torí pé wọ́n rí wípé àwọn people yẹn ṣetán láti fa wàhálà. Àdó àwọn tí wọ́n dúró náà ṣetán pé àwọn ò ní kúrò níbi táwọn wà, ṣùgbọ́n tí wọ́n bá wá súnmọ́ àwọn, tí wọ́n súnmọ́ àwọn, oníkálukú náà ṣetán. Ṣùgbọ́n ìjà kọ́ ni àwọn èèyàn tó wà ń bí wájà, torí pé onírẹ̀lẹ̀, ọmọlúwàbí, onísùúrù ní gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Ta lọ́lọ́run wá bí. Kò sí wàhálà rárá. Ẹ̀ àwọn náà nìyẹn, àwọn rèé, àwọn níbọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n ṣe mọ̀ pé kò ṣeé ṣe ká pọ̀ tó wọn torí pé ìlú tiwọn ni.
Gbogbo àwọn onífà yìí ká bọ́ báyìí, ká bọ́ báyìí. Ẹ bọ́ sí bíbá. Gbogbo àwọn onífà yìí ká bọ́ báyìí. Gbogbo àwọn onífà yìí ká bọ́ báyìí.
So ó yẹ kí lọ́ọ̀yà wá wá brief wá ń sìn torí pé we were not allowed to enter the court. Wọ́n lè ti gbé Ta lọ́lọ́run padà lọ báyìí. Gbogbo àwọn tó kù tẹ̀lé ń wò yìí, àwọn tí wọ́n tẹ̀lé Ta lọ́lọ́run wá, tí wọ́n torí Ta lọ́lọ́run wá ni wọ́n. Ṣùgbọ́n àwọn tí à ń sọ yìí táwa bá lálejò ń bí, àwọn wọ̀nyẹn wọ́n pọ̀ bí omi, wọ́n pọ̀ bí yẹ̀pẹ̀, torí pé ìlú wọn la ti wá bá wọn. Wọ́n sì ṣetán àti fa wàhálà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bíṣẹ́, wọ́n ti fi tear gas, wọ́n ṣàti fi lé wọn wípé kí wọ́n máa lọ. Wọ́n wá ń wá ọ̀nà míì fún gbogbo àwa tó kù láti gbà, tó rọ́mọ̀ wípé ó ṣeé ṣe kí wàhálà ó ṣẹlẹ̀ níwájú tí ọba jẹ́ kí a gba ibì kan náà. So àbọ̀ court a ò tí ì gbọ́, àbọ̀ court àwọn náà ò tí ì gbọ́. Gbogbo wọn ó jọ gbọ́ báyìí tá a bá ti rí lọ́ọ̀yà. Lọ́ọ̀yà yẹn náà la ṣe fojú wá báyìí. Ariwo ni àwọn ará ọ̀hún ń pa.
Okay, police headquarter, police headquarter.
Ẹ ṣe gọ́dà. Ẹ máa share ètò yìí, ẹ máa share, ẹ máa share, ẹ má kàn wò ó, ẹ má dá wò ó.
Ẹ máa ṣí ẹ, ẹ jẹ́ ká máa ṣí ẹ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. A ṣì wá ń bí dọ̀la o, torí pé ìgbẹ́jọ́ náà ń tẹ̀síwájú lọ́la.
Ẹ a lè dúró lẹ́gbẹ̀ẹ́ bíbá yà ni.
Ó dá mi lójú gbogbo àwọn tó wà lọ́nà láti Èkó, láti Ìbàdàn, láti Abẹ́òkúta, láti everywhere. Wọ́n á bá wa ń bí ní ọ̀la, wọ́n á débi títí ìrọ̀lẹ́, wọ́n á bá wa lọ́la.
So at the end of the day, our lawyer, lead counsel, had to move the motion. But they move pé okay, we want to move, go ahead with the objection. Láti sọ fún ọ pé ilé ẹjọ́ yóò lẹ́tọ̀ọ́. And he moved the motion and the other counsel, òun náà respond. So after responding, the court said because of strike tó máa come up, they won't be able to give us another date within this week because somebody morning strike tó ń bọ̀ ní it only affect the Wednesday, Thursday, and so they now adjourn to Monday for yes, for ruling, that is September 11, for ruling of the court. So tó bá make ruling wọn, it is either yes, the court has jurisdiction or the court has no jurisdiction. If the court has no jurisdiction, then the court cannot entertain the matter. If the court has jurisdiction, bail application will be presented and
Ọ̀la ń kọ́ sà, ṣé ọ̀la sì ṣe é ṣe kò síṣẹ́ ọkan lọ́la báyìí àbí?
No, court wà lọ́dọ̀ strike ò bá ti sí, tí ò bá ti sí strike tó ló fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀pẹ́ strike tó ló fẹ́ bẹ̀rẹ̀ lọ́la, tí ò bá ti sí strike yẹn, court á sí.
Ẹ̀já ètè mọ̀ ìyá let us know.
Kábíyèsí bàbá. Ẹ jọ, gbogbo àwọn tó ṣe meeting pẹ̀lú kọmíṣánná, ṣe meeting pẹ̀lú kọmíṣánná níjọ́ yẹn, gbogbo àwọn tó wà níbẹ̀, mo ní ìdí àdírẹ́sì.
Irú yẹn wà láì Irú ọ̀rẹ́ ẹ̀kọ́ ẹ̀kẹ́ gbé sí
Ẹ má gbé yẹn sí láì. Àwọn tó wọ́n ní ìdá àdírẹ́sì àwọn tí wọ́n ṣe wọ́n sọ details.
Kò yẹ kẹ́ gbé sí láìpẹ́, àṣírí wa lẹ̀ ń tú jáde síta.
Mo sì jẹ́ kò yẹ ká
Kò yẹ kẹ́ gbé sí láìpẹ́. Irú èyí kò yẹ kó bọ́ síta.
Wọ́n sọ̀rọ̀.
Àlọ́ àṣírí wa lẹ̀ ń sọ síta.
Wọ́n sọ mọ́ ẹ̀ náà sọ pé.
Ẹ rí àbí?
Ẹ nà ó. Wọn àti ọmọ tó lọ gbé sínú ọkọ̀ mi sí báyìí wọlé. Gbogbo àwọn èèyàn ti wọnú kọ́ọ̀tù.
Wọ́n ti wọlé fún ọgbà tó máa bá yín.
Gbogbo àwọn èèyàn ti wọlé.
Guys, let's move o. Well done, sir.
Ẹ bá wa bẹ̀ wọ́n o. Èèyàn ní súnmọ́ mi kí n má kó nǹkan jẹ tó máa ṣubú.
Àwọn alákatakítí níwọ̀nba tó sì wà nínú court lọ́dún halẹ̀ lọ́wọ́ ẹ̀yìn. Ẹ wòran. Bàbá àgbàlagbà pẹ̀lú àwọn láwọn ọmọ òun ò ní kúure.
Àwọn ilé ìmọ̀ àkàtà ń jẹ́ Islam.
Ẹ̀yin àwọn tó bá Islam jẹ́ fún yín nìyẹn.
Àwọn ilé ìmọ̀ àkàtà ń jẹ́ Islam.
Ẹ̀dùn bá wọn tó bàjẹ́ nìyẹn.
Al-Islam huwa salam. Islam is peace.
Àwọn eléyìí ò ṣe bí Ìlọrin la pè ní ilé Islam gangan nílẹ̀ Nàìjíríà. Níbo wá ní báyìí?
Wọ́n sàmù wa ni.
Níbo wá ní ká tó wà pé báyìí?
Àwọn ló ń pè bẹ́ẹ̀.
Ṣé ká shift ẹ̀ ní ibo la lè shift ẹ̀ lọ?
Aláwọn ló ń pè bẹ́ẹ̀. Anybody ló lè pè ara ẹ̀ ní nǹkan tó bá wù náà. Ok, ibo lẹ́yìn tí wá?
Ìlú Èkó làwọn ti wá.
Ìlú Èkó lẹ́yìn tí wá. So pẹ́ wá bí kárí pẹ́ wá bí for the first time. Ibi tẹ́ rí gbogbo wọn tó ń display yìí. Ṣé máa sọ pé ìlú ẹ̀sìn?
Ìlú ẹ̀sìn ni gbogbo wa kà kún pé ìlú ẹ̀sìn Islam rẹ o. Bọ́n ṣe wà ní tó bá mọ̀ pé Islam ni kẹ̀rẹ̀ dúró tì wá báyìí. Ṣé àwọn pé kò sí nǹkan tó lè ṣe fún yín?
Àwọn ilé ìsìn Islam bàbá.
Boko Haram làwọn eléyìí ṣe.
Tó ń pépè.
Àwọn Ọ̀ ní délé láyọ̀, ọ̀ ní ṣe gbá, ọ̀ ní ṣàwo. Àwọn tó ní ẹ̀sìn àlàáfíà nìyẹn. Kí ló sọ?
Oní Kùránì tó gbé. Nígbà bá mọ̀ pé Kùránì tó ẹ̀ ṣe ní ó lè mọ́ fa Kùránì.
Ah,
Àwọn náà sì mọ́ fa òkun.
Àbí? Olódùmarè.
Ẹ̀jẹ̀ ta ló náwó tó ń kí báyìí?
Very useless people. Oríṣiríṣi tó ń ṣe. Mentality wọn ti lójú. Look at the way they are doing. Who is fighting them? Ìbá kò sẹ́ni tó fẹ́ bá wọn sọ, bá wọn sọ kí ni ẹ̀? Àwọn èèyàn wa dàṣà pé báyìí. Ẹ́ mi ò kámẹ́rà yín, ẹ̀yin lẹ́rìn wọnú kámẹ́rà mi. Bàbá, ẹ máa rìn sí kámẹ́rà, ẹ máa rìn síwájú kámẹ́rà, ẹ máa lọ, kò sẹ́ni tó wá kámẹ́rà yín.
Ẹ fi ilẹ̀ o. Ẹ fi ilẹ̀ o. Láti ìlú Ìsẹ́yìn.
Àwa tá a yan ẹ má jẹ́
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó gbé ọmọ wa dé.
Anybody nínú wa ti lọ ni.
Ní opportunity láti rí gbogbo wa dúró ń ta, àwọn Muslim yẹn bẹ̀rẹ̀ sí ní gbé wa ṣépè.
Ta lọ́lọ́? Ń ta lọ.
Wọ́n máa ṣẹlẹ̀ sí wa, a máa kú lọ́nà oríṣiríṣi nǹkan.
Festus.
A mọ̀ pé Elédùmarè tó
Àwọn guys yìí dáa, jẹ́ ká mobilize ká máa lọ.
Láyọ̀ àti àlàáfíà. A bá wọn jà, àwọn náà ń pariwo lé wa lórí. Fún wọn ní wàhálà
Wọ́n ní pé wọ́n ń dá àwọn èèyàn kan padà tó fẹ́ wọ̀ lùlọrin.
Wọ́n ń dá wọn padà, wọ́n ń dá àwọn èèyàn wa padà. Èmi gan fúnra mi, wọ́n dá mi padà. If not.
Wọlé wá ní sí tí wọ́n ní ọ̀nà ìkan lára press wa kan tó jáde síbẹ̀ ní ẹ̀kọ́ tí wọ́n mọ̀ pa ọlọ́pàá sí ìwò, kí ló tẹ́ rí sọ sí?
Wọ́n ní wọ́n nà ọ̀bẹ káwa tó débẹ̀, àwọn ti àwọn ọlọ́pàá ti settle matter yẹn, but a dúpẹ́ fọlọ́run. Àwọn òun ṣe oníwàhálà, ẹ̀bẹ̀ sùúrù náà ni a ṣe. Gbogbo báyẹn ń bú wa tó ń ṣe oríṣiríṣi, sùúrù òun la ṣe.
Kò sí nǹkan tó fi wá wí tán o.
So a dúpẹ́ lọ́wọ́.
Àwọn kan olókùtà fi wá wí náà.
Kò sí nǹkan tó fi wá wí o, àmọ́ torí ọmọlúwàbí tá a jẹ́, ọmọlúwàbí tí a jẹ́, tá a sì mọ̀ wípé sùúrù, kò sí nǹkan tí sùúrù ò lè ṣe jiná.
Bẹ́ẹ̀ni.
A bá wọn ṣe wàhálà torí a mọ̀ pé òfin, a mọ̀ pé.
Thank you. Ẹ jẹ́ ká sùn torí Muslim ló sọ̀rọ̀ yẹn. Àwọn kan náà kọ lọ láàrin wọn náà.
Ẹ ibo la máa sùn lọ.
Ẹ ṣàjà sún. Ìlú wọn láwa. Ìlú wọn lẹ́wà.
Ẹ já wọ mọ́tò jáde ká kúrò ní Let's do our video.
Wọ́n lọ ìlú kámẹ́rà yìí.
Whatever they want to do.
Èwo ló pè?
Wọ́n á wulẹ̀.
Are we still live? Are we So they try to, wọ́n try láti confront wa, wọ́n try láti trigger wa, wọ́n ṣàn wọ́ ọ̀nà àti bá wa jà.
You are live.
Àmọ́ àwọn bàbá wa wọ́n ní ká lè ṣe ìwà pẹ̀lẹ́ òun ni wa àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe là ń ṣe alákatakí, à ń ṣe jàgídíjàgan, à ṣe àdẹ́sẹ̀ níjà. Kọ́ọ̀sì ẹ̀yìn la wá fún. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ó jẹ́ ká mórí bọ́ nínú èyí. Ẹ jọ, mo fẹ́ rọ gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá lágbàáyé ní Nàìjíríà ní àti ní òkè òkun, ẹ jọ̀ọ́, we need more hands, we need more mobilization. To be sincere, in all honesty, the number, the crowd you saw today was not encouraging.
Kì í ṣe pé kò pọ̀ rárá o, ṣùgbọ́n àwọn people yẹn pọ̀ jù wá lọ like times 10.
Àwọn ará bíi yìí, they had more than enough crowd.
Ìlú wọn láwa.
Ó dẹ̀ wá fún wọn ní impetus láti máa ṣe wà wúlò. Tí ò bá kí ń ṣe ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá
Kò sí nǹkan tí ò ti ní ṣẹlẹ̀ báyìí.
tí wọ́n dáàbò bò wá, tí wọ́n jẹ́ káwọn ará bí tí ẹ̀rọ fún ọba máa sọ wá lóko. Àmọ́ tí ò bá ń ṣe àwọn ọlọ́pàá tí wọ́n dáàbò bò wá.
Wọ́n ti ń ké láìláì lé wa lórí táwọn Boko Haram máa ń ké lé èèyàn lórí kó tó dúnbù yàn yẹn, wọ́n ti ń ké lé wa lórí already.
Kò sí kéwú tí wọ́n rí kéde wa lórí.
Ṣùgbọ́n Olódùmarè ló mú wa débi, ó sì wà lẹ́yìn wa.
Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, bàbá wa pápátá, bàbá wa látòkè, ẹ̀yin bàbá wa nínú ìṣẹ̀ṣe, bàbá wa, ẹ jọ̀ọ́, a ní ìrànlọ́wọ́ yín.
Ìgbéǹde èrò.
A nídìí èrò. Ẹ jẹ́ káwọn náà mọ̀, ẹ jẹ́ káwọn pé ilẹ̀ Yorùbá pé a kéré. Ẹ jọ sọ̀rọ̀ lórí màá yá tẹ̀ fún wa. All right. What's the next now? Kí ni 411? Kí ni 411?
Àwọn tí àjọ wá dà.